Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀ dejò àdìgí. Bẹ́ẹ̀ digi àdínà. Bẹ́ẹ̀ dínà àdómi. Bẹ́ẹ̀ domi àdónú. Bẹ́ẹ̀ dòrùn máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó wá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fapá gala láyẹ̀ta. Òde òde àfijọ́ àgbófinró tó mọ́ daràn bí ẹṣin. Òde ngbara ngbara ngbara. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí. Ngbara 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 ngbara. Òde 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 ó wọlé dé. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Òde òde bẹ́ẹ̀ dejò àdìgí. Bẹ́ẹ̀ digi àdínà. Bẹ́ẹ̀ dínà àdómi. Bẹ́ẹ̀ domi àdónú. Bẹ́ẹ̀ dòrùn máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó wá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fapá gala láyẹ̀ta. Òde òde àfijọ́ àgbófinró tó mọ́ daràn bí ẹṣin. Òde.
Ẹni mọ́tò yẹn gba 3.5 àbí?
Ah, rárá o, 4.4 ló pè fún yín o.
But 3.5 yẹn wà agreeable, ẹ jẹ́ ká settle fún
Mọ́tò yẹn dáadáa, mọ́tò tẹ máa gbádùn ni, kò ṣe lè tẹ máa lò ní 6 months tí àwọ̀ máa ṣí àbí kí ni.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀dẹ̀jọ àdìgí. Bẹ́ẹ̀dìgí àdínà. Bẹ́ẹ̀dínà àdómi. Bẹ́ẹ̀dómi àdónú. Bẹ́ẹ̀dónú máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó wá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fapá gala láyẹ̀ta. Òde òde àfijọ́ àgbófinró tó mọ́ daràn bí ẹṣin. Òde ngbara ngbara ngbara. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun, Ṣẹ́gun Aláyàkí.
Ṣẹ́gun Aláyàkí òde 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 ojú ogun lè òde Ṣẹ́gun Aláyàkí.
Ìkùdú pa ẹṣin ayọ̀, ó bọ̀ wá pa ọmọ ènìyàn. Ẹ má jẹ́ ká lajú wa sílẹ̀ kí ká lè bọ̀ kó sí wa lójú.
You know what? Calm down, politicians these days is becoming too unbearable. Wọ́n ní ikú tó ń pojú gbà ní òwe ló máa ń pa fún mi. What do we do about what is on ground now?
Ẹ̀yin tá a bá ṣọ́ra, ogun á tẹ̀yìn kó wa ní ìfàfà. It is expedient to take reasonable steps to protect our foreign.
Okay, as it is now, what do you guys think we can do? What is the way forward?
I heard of this black market
Okay.
in Dubai, níbi tí àwọn Arabs tó ti ń ta liver diamond.
Wow. If that's the case, then how sure are you?
I'm very sure. Too sure. A stone worth 400 million. Wow.
If you are sure, how do we get it to shore? And if we get it to shore, how do we get it to base?
We involve 1% of the 1%.
Then if that is the case, it is settled.
Àfijọ́ agbófinró tó mú ọ̀daràn bí ẹṣin.
My dear honorables, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Olè ní gbogbo wa. We are all thieves. Ìdí nìyẹn tí mi ò ṣe trust any one of you. Ṣé rí èmi gangan tí mo jókòó tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò trust ara mi. You know why? Because treasure là ń sọ̀rọ̀ nípa yìí, diamond. You all know what that means. That's a lot of money. Ẹ gbogbo àgàgà wọ̀ yìí, ìwọ yìí, ojú ẹ̀ máa ń bà mí lẹ́rù. Yes, that's the truth.
Òbí nǹkan tó ń sọ yẹn, ìwọ́gun ẹ̀rù ẹ̀ ń bà mí. Ẹ̀rù ẹ̀ ń bà mí. Bóyá gbà tèmi gan bá gba diamond mi sí i, kẹ́ má lọ máa fi kú lé mi káàkiri. Wá sọ pé ẹrù tèmi ń bà ẹ́, o tó sọ pé gbogbo wa ló lè ẹni tí ilẹ̀ bá dẹ̀ mọ́ bá òun ni bàrà wò tó ti yé.
Má ṣe kẹ́rù ẹ̀ báyìí torí láti ilẹ̀ àti mọ̀ pé Mr. Olùkọ́tì ni, but èmi kàn rò pé ó yẹ ká reach proximity kan tí mo rò tí mo lè mọ̀ pé ó máa work fún wa.
Okay. Okay. What could?
Tí a bá acquire àwọn mini vault,
Okay.
ṣe mọ̀ pé àwọn mini vault yẹn wọ́n máa ní six digits. So òun máa ní tiẹ̀, numbers tiẹ̀ ni mo mean, èmi máa ní tèmi, ìwọ máa ní tiẹ̀. So kò sígbà tá a bá fi nǹkan síbẹ̀ tá a bá fẹ́ ṣe, àwa mẹ́tẹ̀ẹ̀ta a gbọ́dọ̀.
Oh, wow, that's a nice one. Definitely, tí èèyàn kan nu wa ò bá ti wà available, kò ní wà accessible nìyẹn.
We cannot open it.
That's good.
Ó ti yé mi.
Yes, that's good.
Tí n bá máa ṣe tọ̀dọ̀ mi tí mo máa fi sí ìwọ ò ní sí mbẹ̀.
No, àjọ máa ṣe pọ̀ ní. That is it. No, you're not getting it. Àjọ máa wà ń bẹ̀ ni. It means that if I am not available, you can access it. You can access it.
Yes.
That's what it means. It means pé tá a bá fẹ́ ṣe gbogbo wa àmẹ́yẹ̀ta la máa péjú síbẹ̀.
Kọ́kọ́ náà la jọ ń sọ, ẹ̀yin lẹ̀ gẹ́ẹ̀tì mi.
Ẹ yọ
Mo sọ pé tí n bá ti fẹ́ tẹ nọ́mbà tèmi, ìwọ ò ní sí mbẹ̀, ò ní rí, òun náà ò ní rí tèmi, mi ní rí tiẹ̀.
mi ní rí. Okay. Ẹ even tí n bá rí gan-an.
Ó tiẹ̀ lè.
Àfijọ́ agbófinró tó mú ọ̀daràn bí ẹṣin.
There. Please have a seat. Let me get him for you.
It is done.
Kí ló ṣẹlẹ̀? Kò sí network mi. Eléyìí tó ń dà mí yìí. Ah! Yeah. Ah! Who are you people? Eh?
Honorable!
Oh, I don't know you guys.
Are you surprised to see us?
I don't know you.
You didn't have to know us. We're here to do something good with you. A dẹ̀ dákẹ́ corporate torí tẹ́ bá ṣe bálabàlá.
Nítorí níbi tí kìnìún wa bá ti ń búramúramù, tọ́mọ ẹranko yín bá gbìyànjú láti kojú ẹ̀, á fi ẹ̀jẹ̀ wẹ̀.
Ìtumọ̀ ni wípé aláṣejù ajá ló ń lépa ẹkùn. Á dákẹ́ corporate, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ń fi ẹ̀mí ara yín wéwu ni.
Aláṣọkùnrin, ó ti ná àná rẹ̀. Livers diamond tó wà nínú ilé làwọn gbà.
I don't have problem with that. See, gentlemen and lady, see, I'm telling you, I don't have problem. See, it's there. Òun ló wà nínú mini vault yìí. But problem tó wà ń bẹ̀ ni pé èmi àti àwọn honourable tó kù lájọ ní code ẹ̀ lọ́wọ́. I have mine and they have theirs. Tí wọn bá release code tí wọn, this thing you can't open it. That's the only problem I have. Please try and understand.
Àlejò kì í pìtàn ìlú fónílé. Vault yìí máa di ṣíṣí nísìnyí. Guys, Livers diamond is ours to take.
Yes, man. Tech guru himself. Àṣà ò ní fò, kọ́mẹ́dì ẹ̀ gbé kòkòrò dání.
Eh? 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 Eh?
Guru himself.
Movement, guys. It's okay. You can go with it. I'm fine. I don't have problem. Ẹ má gbé lọ, ẹ má gbé lọ. Thank you very much. Thank you. Thank you. Thank you. See, it's nice doing business with you.
Honorable, nice doing business with you too. Àmọ́ a ò ní lọ ká dá igi kan sí lágbègbè yìí, nítorí bá a bá ṣe bẹ́ẹ̀ yóò padà béèrè ẹbọ. Total execution. Nice doing business with you. See you in heaven.
Ìjọ agbófinró tó ń mọ́ daràn bí èṣí.
Sir, I believe they have shadow parties involved, and as such, it's very hard to locate them. Sir, it's a very hard nut to crack.
Oh, this is terrible. But on a serious note, tí mo bá sọ fún yín pé ẹ ò ṣiṣẹ́, irọ́ ni mo pa wọ́. Because mo mọ̀ pé ibi táwọn ẹbí yẹn ń gbé kinní yẹn lọ, tí ìbá ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe àwọn tó ń rí nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ o.
Ẹ má bínú sà, ṣe rí, kì í ṣe pé àṣìṣe o, àṣìṣe yẹn gan, ṣùgbọ́n omi ló fẹ́ pọ̀ tó kà lọ.
Ṣó ti yé? Pẹ̀lú bómi tún ṣe wá pọ̀ jọ kàlẹ́ rẹ̀ sá. Ẹ dá mi dá.
Wọn ò ṣe wá help mi. Omi tó fẹ́ pọ̀ jọ kà lọ yẹn. Ẹ̀yin ò ṣe bú ẹmú yẹn tàbí kẹ́yìn tún lọ wá ọkà kẹra sí kó pọ̀ so that I lè help situation.
So that ọkà lè pọ̀ ju omi lọ.
Get
Sir.
Ẹ mo fẹ́ nu ọwọ́ sẹ́ because mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ ẹ mi ṣeré o.
Ẹlẹ́ran abituwa náà ni wọ́n. So kò lè sí bọ́ọ̀sì lè train tí wọ́n lè mọ̀ tó wà. So ẹ kò máa fún one time díẹ̀ náà láti ṣe wà dáadáa.
In fact, inú mi máa ń dùn sí Captain Lara gan ni, obìnrin bí ọkùnrin ni. Èrè gbogbo gbà òun ló máa ṣe nǹkan. Kí ló ń ṣẹlẹ̀ ìjẹ́jọ́ ọkùnrin? What's going on? Kí ló ṣe yín?
Boss, gẹ́gẹ́ bí àwọn colleagues mi ṣe ti sọ, à ń ṣiṣẹ́, a dẹ̀ máa ṣe gbogbo nǹkan tá a bá lè ṣe láti make sure pé a wádìí ọ̀rọ̀ yìí. We have made a pledge to the country to protect the citizens, and we are going to fulfill our obligations.
Sir, iṣẹ́ tiwa ni láti deliver and I dey try. Bó tẹ̀ jẹ́ pé à ń face challenges tó pọ̀ gan, but mo fẹ́ kẹ́ mọ̀ pé anytime from now ẹ máa praise wa, sir.
Àtúnṣe ti ṣe ń gbọ́ yẹn náà ni mo ṣe ń lò. Wọ́n ní ṣiṣẹ́ mọ̀ pé gbogbo nǹkan yẹn ọ̀rọ̀ mi ló wà. Lẹ́yìn bá ti lè ṣe nǹkan tí mo fẹ́ yẹn, èmi lè máa gba glory. So mo ń mọ bí mo ṣe lè sọ tó máa yé yín gbọ̀ngàn mi ìfẹ́ lè jú mọ́ yín ẹ understand. Ẹ̀yin obìnrin náà ìgbọ́n kankan láìsẹ̀ lẹ́yìn Lara nìkan. Kí ló dé? Officers ni gbogbo yín náà, kí lè ṣe? Yóò kí lè ṣe?
We are working diligently, sir, and we will put in more effort.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí effort yẹn jẹ́ kó ẹ ṣe understand.
Ṣẹ́gun Aláyàkí.
Kò yé mi o. Everything points to our station.
Really?
Yes, from my investigation, dàbí pé àwọn officers tó wà ní agbègbè yìí ló wà ní ìdí iṣẹ́ yìí. Yes, má jẹ́ pé ìjọ lọ́wọ́ nínú o. Because I'm really suspicious about some of them.
Are you sure of what you're saying? Because nǹkan tó ń sọ yìí kò ṣeé sọ fẹ́ni kankan, especially ọ̀gá. Ah, ìyá jẹ́ kó mọ̀ pé èmi nìkan ló ń sọ fún un tó bá wà very sure of what you're saying.
Èmi náà mọ̀, nítorí ẹni mi ò ṣe tí sọ kankan fún ọ̀gá o. But the moment I come up with concrete evidence, I will not hesitate to let the boss know.
Òun náà nìyẹn. Àwọn tó yẹ ká máa protect ara ìlú ká tún máa dákún ìṣòro wọn. Kò sí sense inú ẹ̀ o. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. I will just advise ó kàn máa map out àwọn officers tí ìwọ fúnra ẹ ní pé wọ́n ní the skill and experience tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. That's all. Tabalẹ̀ ti rí wọn mú to get to the bottom of it. So àwọn aláti expose wọn is a must.
Òde òde bẹ́ẹ̀ dejò àdìgí, bẹ́ẹ̀ digi àdínà, bẹ́ẹ̀ dínà àdómi, bẹ́ẹ̀ domi àdónú, bẹ́ẹ̀ dorun àgbé bàbá mi. Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà pa gala láyẹ̀ta. Òde òde àfijọ́ agbófinró tó mọ́ daràn bí ẹni ṣí. Òde ngbara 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 ngbara. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí.
Babe! What's up? What's going on? What's up? Is that it? No. What's going on?
I don't know. It's not there.
Follow it up. Where is it now?
What do you mean no? I'm on it.
The truck! The truck? Yes! Move it! Move
Spare my life.
Where's the vault?
He's in the Truck.
Get the vault.
Bring it out.
Get it closer, it should be waiting. Get the vault! Hey, approach.
That is
Kill him.
Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó wá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fa gbàgàlà láyẹ̀ta. Òde òde àfijọ́ àgbẹ̀kọ̀rọ̀ tó mọ́ daràn bí ẹṣin. Òde ngbèrà ngbèrà ngbèrà. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun.
Ṣé wọ́n báyìí tí ẹ wà rán lélẹ̀?
Àwọn kan ti wà ní duty post, wọ́n dẹ̀ ti lọlé.
All right, all the same, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mo receive call kan sìn sìn wípé àwọn people yẹn wọ́n tún ti lọ attack àwọn politicians míì ní Coca Street. So wọ́n báyìí iná ẹ lè handle situation. Ó yá, ẹ gbéra báyìí, ẹ lọ mú àwọn kan tó báyìí kẹ́ mú, ẹ lọ face wọn.
All right, sir.
Hello, boss. Yes, boss. Bẹ́ẹ̀ni, sir. A ti secure consignment, yes, sir. Of course, sir. Gbogbo Livers Diamond jẹ́ pátápátá la ti secure. Yes. We left no traces at all. Not a single trace.
Ah ah, boss, ó yẹ kẹ́ trust Fẹ́mi. Ẹ mọ̀ pé sharp shooter ni Fẹ́mi, so he took care of it. We left no traces at all, boss. Yes, boss. Boss, ẹ jọ̀ọ́. Ẹ try kẹ́ bá wa follow up pẹ̀lú àwọn people yẹn o, our Arab guys yẹn, ṣó ti yé yín, boss, so that at least àrí sọ kìíní yẹn dowó o, because Livers Diamond tó wà lọ́wọ́ wa yẹn ọbẹ̀ ni o, boss. All right, boss, màá jíṣẹ́ fún wọn, sir. Okay, boss. I trust you, boss. Okay, boss. Thanks, boss. Okay, boss. Bye, sir.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀dẹ̀jọ àdìgí.
Mo gbé iṣẹ́ fún yín láti lọ fún iṣẹ́ tí mi ò rò pé ó yẹ kó gbà yín ní oṣù kan, oṣù kẹta ni ẹ tí ì rí àṣẹ. Now, Major General tó jẹ́ ọ̀gá mi tó gbéṣẹ́ fún mi náà, wọ́n ti wá pè mí báyẹn sẹ́ pé wọ́n ní wà lánàá drought. So wọ́n láti máa bèrè àwòfà lọ́wọ́ mi. Ó jẹ́ kí mọ̀ pé àwọn tèmi náà gbéṣẹ́ fún mi ò tí gbọ́n ọ̀kan látọ̀dọ̀. So wọ́n wá jẹ́ kí n mọ̀ pé àwọn máa withdraw iṣẹ́ yẹn lọ́wọ́ yìí. Wọ́n máa withdraw ẹ̀ lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ ti withdraw ẹ̀ lọ́wọ́ mi, wọ́n ti withdraw ẹ̀ lọ́wọ́ yín nìyẹn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n fẹ́ withdraw lọ́wọ́ ẹ̀yin nìkan, àtúnṣe wà dáa. Wọ́n máa fún indefinite suspension. But AF mo wá wò pé èèyàn mi lẹ́jẹ́ lábẹ́ bó ṣe lè kórè. Mo ti wá bá ọ̀gá sọ̀rọ̀, mo ti bẹ̀ wọ́n, mo ní kàn fún mi ní 2 weeks pé lágbára Ọlọ́run pé ẹ máa rí iṣẹ́ yẹn, ẹ máa achieve ẹ perfectly. Náà mo wá fẹ́ bí yín sìn, 2 weeks yẹn, ṣé ẹ máa lè rí ṣe àbẹ́ ní rí ṣe?
Ẹ kàn dáhùn sá. Ṣe kì í ṣe pé bóyá àṣìṣe o, àwa náà àti try. In fact, àwọn boys yẹn kàn dá wọn jẹ́ pé bàbá criminal yìí.
Ẹ òṣìṣẹ́ nìyẹn dẹ̀.
Àṣìṣe ṣe rí hideout wọn yẹn, ẹni tí mò ń lò gẹ́gẹ́ bí informant ó ti get ibẹ̀ yẹn. Èmi àtàwọn partners mi dẹ̀ rèé àti wọbẹ̀. Bàtàǹtà wọbẹ̀ yẹn, bóyá wọ́n fura ni o, bóyá wọ́n fura, àìtí mọ̀. Ṣùgbọ́n a kàn discover pé wíwá wọn síbẹ̀ ó ti wá ń di ségesège ségesège, kan wá lónìí, kan máa wá lọ́la. So láti bí oṣù kan sìn wọn débẹ̀ yẹn. Ṣó ti so mo ti wá gbọ́ from reliable source sir wípé latest by next week wọ́n máa wá síbẹ̀ yẹn. So ìyẹn gangan ni àwa ń dúró de báyìí, tó bá ti lè wá báyìí, ọwọ́ wa ni máa dé sí.
So are you telling me pé within that 2 weeks ẹ máa ṣe yẹn perfectly so that màá lè kó tiẹ̀ àbó ṣé ẹ lè rí ṣe?
Ọlọ́run máa bá wa ṣe sá.
No, Ọlọ́run kọ́ lọ gbéṣẹ́ fún wọn. Are you telling me pé 2 weeks yẹn wàá achieve iṣẹ́ yẹn perfect?
Yeah, we will.
Alas, tí mo fẹ́ gbọ́ ní sáà màá lè kó tiẹ̀. And you?
Yes, sir.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ within 2 weeks?
Sir, we'll get the job done perfectly, sir, in 2 weeks, sir.
Oh,
I might get our guys in 2 weeks. We promise.
Nice one, nice one. Ìwọ ọmọ easy láti mo ti gbọ́ bóyá sọ̀rọ̀ gan ni mo máa sọ fún ẹ, màá rán ẹ létí. Are you, madam?
Thank you very much, sir, for giving us this one more chance. We assure you that within 2 weeks, sir, we are going to nail them.
Within 2 weeks?
Yes, 2 weeks.
Oh, nice one. Mo máa ní láti quote tẹ́lẹ̀ tí bá wá ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ àti lè arrest within 2 weeks. Ṣàwọn kò ní jẹ́ 40 lọ́rẹ̀.
A máa sa ipá wa.
Ẹ lọ bẹ̀rẹ̀ right away.
Thank you, sir.
But any assistant ẹ bá need, torí pé mo fẹ́ kẹ́ ẹ mú wọn kí ẹ jẹ́ kí n mọ̀, I will do it. Morally, financially, I will do it.
I trust you, sir.
So you can go.
Thank you.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Thank you, sir.
Because mo fẹ́ kí ẹ lè ṣe kíákíá. Ọ̀gbẹ̀rẹ̀ fúnṣẹ́. Yeah, you're welcome. Sit down.
Olè, olè, ojókùnlé, olè. Ṣẹ́gun Aláyàkí. Mbọ̀rọ̀, mbọ̀rọ̀, mbọ̀rọ̀.
Ṣẹ́gun, pick up. Ṣẹ́gun. Hello, Ṣẹ́gun. Ṣẹ́gun. Ṣẹ́gun, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo ló wà? Jọ̀ọ́, jọ̀ọ́, máa bọ̀ station, jọ̀ọ́. I feel I'm being trailed. Wọ́n tẹ̀lé mi, mi ò mọ̀, mi ìrọ́jọ́ onítọ̀hún. Ó dàbí pé Fẹ́mi àtàwọn gang ẹ̀, àwọn ló wà nídìí kínní, àwọn ló ń trail mi. Jọ̀ọ́, torí Ọlọ́run. Station ni mo wà, àyà mi ń já, jọ̀ọ́, jọ̀ọ́, máa bọ̀. Ok, ó ṣé gan. Mo wà bí.
Ah, God. Mi ò tètè dé bí. Ah!
Freeze! You are under arrest. O ti pa àbí? Hmm? You are under arrest.
Odò kéékèèké ni alákàn ti lè fi rúbọ. Tó bá di àgàdàgbà tán, odò á gbé alákàn lọ. Should this case get escalated, you have yourself to blame.
Captain Ṣẹ́gun. Ó máa yà mí lẹ́nu pé ìwọ agbófinró ò tún lè gbófinró. Sá, ìwọ tó mòfin, ó dẹ̀ wò sùnsùn, ó tún rófin. Ṣàlàyé fún mi, kí ni nǹkan tí Ọmọlára ò bá ṣe fún ẹ tó fi wò pé pípa ló jẹ́ kó pa? Huh? You are a disappointment to the department.
No! You and your court are disappointment. Let me tell you this. Nǹkan méjì lẹ̀ṣọ́ bá lọ sógun. Ẹ̀ṣọ́ ń lọ sógun lé ogun. Ẹ̀ṣọ́ ń lọ sógun kú sógun. Ẹ̀ tó bá wù àtàwọn colleagues ẹ̀ kẹfì mi rọ̀ pé kó tó bá ti wà lágbẹ̀dẹ yìí. Ó ṣe fún mi lọ bàbá.
Mi ò rò pé ó wà òkè. Mi ò rò pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣá. Ohun tí èèrà bá lè gbé ló ń pè ní gan nìkan.
No problem. Kò sí nǹkan tẹ́ ṣe tí ó hàn sọ́lọ́run ọba. Ọ̀tá sókè ìdóborí tó bá yóò bá rí ẹ̀tọ́ ń wọ̀ ẹ̀ palára ẹ̀ tó set me up àbí. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lókùnkùn ní ìmọ̀lẹ̀ báyìí ló wà lọ?
Hello, Ìmọ́lẹ̀ Ayọ̀. Ohun tí ìrẹ́ ṣe tó fi pọ́n lápá, aláǹgẹ̀rẹ̀ ní kán jẹ́ kóun náà ṣe. Ó ti gbọ́n lójú ara ẹ̀ nìyẹn. Kò dẹ̀ ń jẹ́ káwa mọ̀ pé o fẹ́ mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Nígbà tó ti wá wò pé títí ẹni pé kó mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. It's fine. Great. Jẹ́ kí n jẹ́ kó mọ nǹkan. Ohun tí ò tó okòó kì í jàgbá níyàwó. Nǹkan kan tó dá mi lójú ni pé sórí ìwọ yìí, final bus stop ló ti dé. Ibi tó máa kú sí òun ló wà yìí.
Òde ọlọ́dẹ tó wá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fapá gala láyẹ̀ta. Òde òde àfijọ́ àgbófinró tó mú ọ̀daràn bí èṣí.
Ọ̀gá tí ọ̀dà wọn ní kí n máa mú lọ sí sẹ́ẹ̀.
Okay, no problem. Mo fẹ́ kó mọ fact ni pé mímọ kan pa kù rárá.
Jọ, any assistant tó bá lè ṣe nípa láti investigate case personally, do it. Really help. Is that okay? Díẹ̀ díẹ̀ lè kú ìjà wọ̀. Tọrọ dẹ̀ ní ká má sọ. And then ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùgbọ́n yálò. Gbogbo bó ṣe ń ṣe èèyàn really like ẹ̀. Ó kàwé náà, ó dẹ̀ ní good result. Now, ọ̀la ẹ lọ gbalẹ̀, ọ̀túnla kọ̀ǹténà gbogbo ẹ̀. Àwọn tó kú ti kú, àwọn tó kù àwọn tó ṣe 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 ṣe. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kọ́kọ́ nú ẹ̀ kó kàn ẹ̀. Ṣùgbọ́n àwọn kan yẹn wà very risky. So mo sọ pé kò jọ. Mo ní advice kan tó fẹ́ fún ẹ. Àwọn náà ṣe òye rí. Ìgbọ́n tó ń ṣe yìí ó tiẹ̀ ṣe tó èmi.
Ìkàlẹ̀ yín, ìkàlẹ̀ yín gangan.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ṣe pè mí náà tó advice mi táyì mi yí padà, mo ṣe fẹ́ advice ẹ. Ẹ tó bá ti kàwé láyé yìí náà, at least tó bá ti kàwé tí pépà ẹ̀ ti da, tó bá rí ibi tó dáa ti ń ṣiṣẹ́, òun kò á máa lọ síwájú. So nǹkan tí mi fẹ́ kó yé ẹ nìyẹn. Tí fọ́ọ̀mù ọ̀dọ̀ wa bá jáde, tó bá máì kó gbà á. Tó bá ti gbà fún ẹ, fi mí lẹ̀ pẹ̀lú ìtókùbọ̀ yìí máa mú ẹ.
Ẹ̀gbọ́n, fọ́ọ̀mù mi understand ẹni tí fọ́ọ̀mù ọ̀dọ̀ yẹn bá ti jáde.
Fọ́ọ̀mù iṣẹ́ mi náà.
Ẹ̀gbọ́n kò lè pọ̀. Kémi tí wàá lọ máa bá yín máa wọ súùtì, kí wàá máa lọ máa gbé bọ́, kí wàá lọ máa ṣe tàtàtà tẹ̀ láwọn ọmọ ìka táwa pẹ̀lú ẹ̀tàjọ́. Ẹ̀gbọ́n mi ò lè máa mú àwọn tèmi pẹ̀lú ẹ̀jọ̀ tíjọ́ wà ó. Ẹ̀gbọ́n mi lè mi like advice, màá ṣiṣẹ́ lórí ẹ̀ bọ́ pé kí máa.
Ẹ mi sọ tọrọ fún ẹ, ìgbà tí ò tí ì yẹ ẹ, torí tí bùkátà bá dé, wà fẹ́ mú nǹkan mi mọ́. Ó dẹ̀ máa rí bákan tí àwọn àtọmọ́ bá dé, ọkùnrin máa ń tìyàn lọ ṣàkóso tí ò fẹ́ ṣe ni. But tó bá dẹ̀ tí wàá mọ̀ pé ó gbọ̀ ṣá, èmi ò máa withdraw gbogbo support máa ń fún ẹ. Màá dẹ̀ dùn sórí ọwọ́ mi.
Ẹ̀gbọ́n ọmọ ta máa survive, Ọlọ́run máa survive, Ọlọ́run.
Now.
Ẹ̀gbọ́n máa mú lò ìkàlẹ̀ yìí náà. Ọmọ bá fẹ́mi ní sìgá yẹn jọ.
Ẹ sà o, ẹ má bínú, ṣé Ìbàdàn lẹ́ ń lọ sà?
Ìbàdàn.
Ìbàdàn gangan, Ìbàdàn gangan ni.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, Ìbàdàn náà.
Ẹ wo mi ò á lọ Òṣogbo o.
Ẹ jọ ẹ kọ̀ wọn lọ́dẹ Ìbàdàn.
Ẹ jọ̀ọ́, ẹ gbé wa sá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ bọ̀ kọ́mọ̀ pé àkọjá Ìbàdàn.
Àwọn náà mọ̀ ó yẹ wọlé wọlé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan.
Díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ dínà àdómi, bẹ́ẹ̀ domi àdórun, bẹ́ẹ̀ dorun máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fapá gálà.
Òṣogbo, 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 àbọ̀dà, Òṣogbo, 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 Òṣogbo. Ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀, ọkọ̀ ayọ̀, Òṣogbo, Òṣogbo, ó yá, wọlé, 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 wọlé. Yóò gbọ́ Yorùbá. Wọlé, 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 Òṣogbo. Ẹ wọlé, látàkùn láti dúró sí bus stop. Tó bá ní sẹ́ńjì bá wọlé o. Tó bá ní sẹ́ńjì bá wọlé o. Òṣogbo, ọ̀gá mi mú ọ̀gá mi.
Ẹ dá wa lóhùn náà, bí lọ jìnnà.
Ẹ bá mi, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, ẹ ṣé.
Ibi tá lọ jìnnà.
Òṣogbo ọ̀fẹ́ lọ́kọ́ mọ́tò sílẹ̀. Òṣogbo, Òṣogbo, èrè lọ. Èrè Ọgbẹ́ni Òṣogbo 2000 lóṣogbo. Ẹgbẹ́ yẹn.
Ẹ wọ ẹja dúró, ooru mú mi o, ẹ jọ̀ọ́.
Òṣogbo. Ẹ ẹ̀ láfara yín. Ẹ jẹ́ bá ẹ má ní olùkọ́ olùkọ́ ṣé ìjà lórí mọ́tò ẹ ó gbé mi kan ajá etí ẹ.
Èmi ò ní mi ò fún yín lówó, owó èèyàn kan ni mo máa san o.
Èmi àsanwó, ọlọ́pàá mi ni mi ò lè sanwó.
Owó ẹ̀ ọ̀gbẹ́ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó mọ bẹ́ẹ̀, ó mọ bẹ́ẹ̀, lọ́kọ̀ ra mọ́tò fún ẹ.
Ẹ wá.
Wèrè ìsàlẹ̀ mángòrò.
Wá owó ẹ láti wájú jọ, mi ò fẹ́ wéèrè o.
Mi ò ní bọ́lẹ̀ máa sanwó.
Owó ẹ ìyá fífi lè
Ní gbogbo eléyìí o. Ẹ kàn pariwo bí ẹ̀rọ ọ̀lọ́gẹ̀ wọ́n ní wẹ̀rẹ̀.
Obìnrin máa ṣe sùúrù náà, ṣé wọ́n ló gbé mi síbí báyìí ni? Ah. Ah.
Ẹ mọ́ra rí ni ewu nínú.
I'm fine, I'm okay.
Má bínú torí Ọlọ́run, má dọ̀ ọlọ́kadà yẹn lóhùn. Eré ààbò ló ń lọ.
Ẹ̀yin sáìdì Ọlọ́run ṣògo yẹn lèmi lọ.
Ọ ẹ jọ ń tún Ọlọ́run, sista tí yín ò ní bàjẹ́ o. Ṣé iná gbọ́ nǹkan tí wọ́n sọ? Ẹ̀yin ló mórí àwọn lọ sí Ọlọ́ṣogo. Ọ̀nà yín báwo ló ṣe papọ̀ kó papọ̀ náà, ẹ̀gbọ́n tó ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ wò, èmi fẹ́ deliver náà. Ah, oríṣẹ́ mi mo wà yìí.
Ẹ ọlọ́kadà, ìwọ kọ́ ló láyé mi, movement mi ti change. Ṣó gbọ́?
Movement ti change.
Ọlọ́run ṣògo lèmi.
Ẹ lọ olómorí mọ́. Ọlọ́run ṣògo lẹ lọ. Ẹ ṣáà ṣe bó bá ṣe gbà, kò sí wàhálà.
Baby, oh, Mike can help you.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o. Ọlọ́run ṣògo làwọn báyìí.
Hey! Ojú lọ̀rẹ́ wa gbójú ẹ̀ sókè. Bóyín! Ah, òun sí wíṣà, mo ní kò fẹ́ yín. Wàá ṣe eré ọmọ. Fine girl. Wàá ṣe.
Live the life you love and love the life. Tí kọ́lékọ́lé bá ń kọ́lé, ó ń ṣe lásán ní wàràǹjà. Tí Elédùmarè bá kọ́lé náà, Julius Berger ń ṣe lásán ní wàràǹkó. Work.
Yes, boss. You shut up.
Delete WhatsApp and let the same answer anything Sunny I know dey by the way of Ebenezer Disobey.
Confirm.
Why tó ṣe ń lò? Kí ló dé? Wá gbọ̀n fún Ọlọ́run ọba. I hate killing just before Christmas. That is this.
Ah. Yes, boss. Boss. Fine boy. Yahoo boy with no kobo. No kobo. Kò sí nǹkan kan nínú àkáǹtì òfìfo ni. No shish.
Wàá gbọ́ information pé kò láìkò.
Daddy mi like you baby. What?
Ah, má nà bàbá ń gbálé ilé kan ni.
Eléyìí máa jà.
Ilé máa worth 5 million.
Na so ah. Na so baba.
Wàá gbá yìí.
Ọjà kú.
Mommy, daddy.
Ariwo, ariwo tó bá wà.
Zino, I see you. Hey. All mouth pot closed. This is what they call mouth pots. Only the eyes pot open.
Tí mo gbọ́ pẹ́ẹ́ máa pa ẹ́. Ayé bàbá ẹ̀ náwó ní ibi.
Àtàlímọ́ mi ta. Àtàlímọ́ mi ta.
Mi gbọ́.
Àtàlímọ́ mi ta.
Ẹ ti ta ni ẹ.
Ẹ̀sà, mò ń dẹ́jọ́ àjàkú ní màá ní kó bá mi sẹ́ni tèmi. Sà, mo dé sà, mo ṣe dé gba yóò yẹ mí sà. Yẹ mí.
Ọdún wọn ti sè.
Mo ní àkáǹtì sá. Mo ní 70,000.
70,000.
Ẹ bá kẹjọ. Ó rà kó máa.
Ẹ bá múnú bí mi máa wé sí. Tí o bá ti lówó ní. Ẹ má wọlé pé bàbá yín mọ̀ sọ pé ẹ̀ lówó rà ẹ̀. A máa tà dàbí ìyá. Má bínú pé mo ti ṣáàyè gbòòrò. Iye mi màmá bínú mo ti ta igbó yé. Iye mi má bínú o.
Láṣẹ láṣẹ. Ó pọ̀ sẹ́.
Orí ẹ̀.
Láṣẹ tí ó tó ṣẹ́kù. Bàbá ìkà tóbi kà tó ká wàá kà tó ní ká máa wùwà ìkà. Ìkà ní sọ àyẹ̀wò àkà lọ síwájú.
Lè jù lọ́gbọ̀n.
Ti ṣàbáyé lè gan.
Ẹ filẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ilé ṣe ẹ adájẹ gbọ́dọ̀ tó jẹ́ mi.
Ara àwọn tó ń wọ̀rọ̀ àti.
Chairman, gbogbo wa lọ gan ló wà ń bẹ̀rẹ̀ nílẹ̀ kan fún Indian customer.
Ẹ jọ̀wọ́ ṣáà ṣọ́ọ̀ṣì ẹ lè gba táìtì ń bí o.
Ó ti yẹ kó ti rí yín fún mi. Long time customer yín ni mo jẹ́. Mo ní pé mo fẹ́ rí yín because this deal tó wà nílẹ̀ yìí ó nípọn gidi gan ni.
Ẹ kí lẹ fẹ́?
Ṣẹ̀rí tó wà ní báàgì 10 million tó wà ní. I'm in need of seven virgins.
Wọ́n sọ fún yín pé èmi manufacture virgins ọmọ Ọlọ́run lèmi.
Mo mọ̀ pé iṣẹ́ yín ni ẹ̀dẹ̀ lè ṣe fún mi. Yes, kẹ̀ náà.
Ọ̀pọ̀ ọ̀rẹ́ mi ló ń farahàn bí ọ̀tá. Ọ̀pọ̀ ọ̀tá mi ló ń farahàn bí ọ̀rẹ́. Ayé lè ayé. Ẹ ti rí 21.
Hands up! Freeze! If you move, don't drop that gun. Mr. Man, drop your gun. Drop it! Drop it!
Drop it!
Hey! Drop that gun!
Ẹ wá, anybody bá ṣe iná mọ́ nà mọ́ bẹ́ẹ̀ fi bọ́ fọ́ọ̀dù ẹ̀ dànù.
Drop that gun.
Drop your gun.
Man.
Stand up! Stand up! Yeah, move it!
Move forward. Move forward.
Stand up. Move forward.
Move forward. This man. Move forward.
Move it.
No dey hear word. Come move here. Go. Move. Move. You can move now. I will blow your head. Move.
Move it. Move it.
I said.
Ẹjọ́ Mr. Loko.
I said. Move it.
Hey, this way, woman, move this way. See, move.
Àlàyé hustle na hustle, a kì í ṣọmọ olè.
You talk down for station.
Máa rọ fáńdù mi.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí.
Ajá ò gbọdọ̀ padà sí di ní kíní mọ́. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, slot mi tó fún mi, a dẹ̀ ti fill it rightly. Kò sí bóyá fẹ́ jẹ́ wọ́n máa mú ẹ. But advice mi kan máa fún ẹ ní wípé kó jọ torí Ọlọ́run, ẹni tó bá múyàn wọlé tó bá wù àti ò dáa, òun náà máa fà ó, torí tó bá fa gbùrù gbùrù á fa gbòòrò. Torí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, bọ́n ebí mi náà sọ̀rọ̀ tí mo fi dìyàn tí mo dì ìbá ẹ sọmọdé, inú mi dẹ̀ dùn pé o gbà sí mi lẹ́nu. Ìwọ náà rí báyìí, gbogbo àtàwọn bá ẹ sọ tó ń yírí yọ sọ́ọ̀tù tó wá pé báwọn guys ẹ ṣe implicate ẹ̀ sìn, kò ṣe pé irú èmi wà láti mọ̀ pé o ò ṣara wọn mú mọ́kọ́ tó lè ṣe gbàgbé àwọn ọmọ mi máa ń le kó ń jalè, so a máa ń yọ síra wọn níbo àwọn èèyàn kì í mọ̀ bọ́tọ̀ wọn mọ̀ pé wọn líle ní gbogbo ọmọdé à ó lè ṣe, ó lè ṣe, ó lè ṣe sórí kan tó kó rẹ̀ síbà wàá dúpẹ́ lọ́wọ́ ọlọ́pọ̀lọ́ ti yọ ẹ̀ ń bẹ̀.
Ẹ̀gbọ́n, inú mi dùn gan, ẹ ṣe gan. Because ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé ajá mi gbọ́dọ̀ padà sí ibi mímọ́. Mi ní ever in my life ṣé rí gbogbo àwọn ìwà yẹn, ó ti di báyìí gan, mi lè ṣe mọ́.
Ẹ kò sí wàhálà, congratulations. Jẹ́ ká wá mọ̀ọ́dì, ká jẹ ìjà, ká ṣe gbogbo ẹ̀.
A máa wá wọn. Èmi náà dẹ̀ tó ń promise yín pé kò wá síbi tẹ́ máa ti wá need help mi tí mi ò wá ní dúró tì í.
Ah, kò sí wàhálà.
Mi ì fẹ́ mú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí i.
Kò sí wàhálà.
Màá dìlé
Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ pé ká máa fọwọ́ wẹwọ́ náà. So no problem. All right.
Thank you, sir.
Okay, sir. All right. Oh.
Okay, you know the protocol, sir.
Jókòó.
And now, guys, bye. I would like every one of you to do your work diligently so that kò ní sí nǹkan kan tó máa mẹ́ẹ̀.
Wà lórí fáìlì náà.
Nísìnyí tó ti jẹ́ pé Bye. I would like every one of you to do your work diligently so that kò ní sí nǹkan kan tó máa mẹ́ẹ̀.
Ṣẹ́gun Aláyàkí.
Ṣé wọ́n bá àwọn tó wà ní duty lélẹ́yìí?
Actually, àwọn méjì tó ṣì wà lára lélẹ̀ sir, but gbogbo àwọn tó kù mo ti pè wọ́n, so wọ́n máa join wọn láìpẹ́ sir. Òun gan mo bá níbi tó ń sùn sí ni tí mo fi jí pé ẹ ní jù wọn ní ọ́fíìsì.
Ok, òun ń sùn lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni sir.
Mr. Lieutenant.
Yes, sir.
Ó wà ní duty lánàá.
Bẹ́ẹ̀ni sir.
Lálẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Wíṣọ pé ìwọ ló head wọn. So gbogbo question ọ̀dọ̀ ẹ náà ni màá dá sí. Nígbà tá a máa dé láàárọ̀ wọn ní ọ̀gá mẹ́rin, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé sà, ẹ ṣé sà. A ní rí àbúrò, a dẹ̀ ní rí àtẹ̀yìn, a ní rí ibi. Ah! Ayé burú, àkàmàrà, ayé àkàkà tán, ayé kàkàkàkà tí ò gbà.
Kí nìyẹn ní í ṣe pẹ̀lú question tí mo bí ẹ, for God's sake?
Ẹ ṣé. Ṣé rí bá ṣe wà ní duty ní alẹ́ àná, bá ṣe wà ní duty, kò kàn pẹ́. Mo kàn rí pé mo rí òfìrí pé ẹnìkan wọlé, jẹ́ kí n dẹ̀ gbójú sókè kí n kí onítọ̀hún. Mi mọ bóorun ṣe gbé mi lọ. Mo sùn lọ gangan ni o, for real. Sísùn lọ tí mo sùn lọ ṣe ni mo yọ sójú àlá. Mo ṣe yọ sójú àlá báyìí, mo kọ́kọ́ bára mi nínú agbami. Agbami yẹn ṣe ń jòdì swimming pool. Mo lúwẹ̀ẹ́ díẹ̀. Lẹ́yìn ìgbà lúwẹ̀ẹ́ tí mo lúwẹ̀ẹ́, mo rí tí wọ́n ní kí n jáde wá ta. Bí mo dẹ̀ ṣe jáde wá ta, mo bẹ̀rẹ̀ sí jẹun ní ojú àlá yẹn.
Nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹnì kò sọ. Dáhùn sí gbogbo nǹkan tó ń sọ, ṣó ti gbọ́?
So ní kúkúrú, mo sùn lọ gan ni o. Àsùn fọnfọn ti fọ́n ni mo sùn. So ìgbà tí màá fi jí, iye mi bá sọ, làkàì mi ṣí, làkàì mi là, ara fún mi, àmì ara sọ mí pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo bá gbéra pé ọ̀nà sẹ́ẹ̀. Ìgbà tí wọ́n á dé ọ̀nà sẹ́ẹ̀, wọ́n á rí i pé suspect ó ti yẹra. Wọ́n á rò pé ah, ta ló ṣí bíbá ẹ̀ fún suspect? Mo dẹ̀ bá kọ́kọ́rọ́ àti títì pa náà lò sẹ́ẹ̀lì ṣe wà. Ah, àti pé eré eléyìí sí o, ọba kò so, kò tí ẹ̀ yé mi. Bí mo ṣe bọ́ síta ńbẹ̀, òjò wá mú mi, mo yàgbẹ́ gan, ìgbẹ́ gbuuru, ìgbẹ́ olómi ni. Ó wá rùn bẹ́ẹ̀ ni pé kéèyàn níbà. Ìyẹn omi ìgbẹ́ tí mò ń yà. Wọ́n á ní kí ni tún ní eléyìí? Lẹ́yìn pé kí ni gbogbo eléyìí? Já jìnnìjìnnì yẹn ló wá tún mú mi. Mo bá tún sùn lọ. Ojú oorun ẹlẹ́ẹ̀kejì yẹn ni mo wá wà tí ọ́físà fi dé. Àwọn náà dá mi padà sáyé.
Inú mi dẹ̀ dùn gan pẹ̀lú nǹkan tó sọ. You as a lieutenant, tó bá yẹ pé wọ́n ló wà ní ṣù mí sì tó head ibì kan, tó wá gbéṣẹ́ kọfẹ́ nìkan tẹ́yìn mọ́ yẹn wá ro ẹjọ́ tó rò yìí, kí ló máa ẹjọ́ ìdájọ́ wo ló máa dá?
Mo ti mọ̀ pé ó ra ń ka ni, máa dáríjì ni, màá ní kó máa lọ ni. Torí mi mọ ohun tó kù lóorun.
Anyway, ibi tí máa ti mú leléyìí, mo kọ́ fẹ́ sọ fún ẹ pé àlá ẹ ti ṣe. Mi ṣeré o, inú àlá ẹ ti ṣe. Èmi ò mọ reason téèyàn irú yín ṣe máa wà ní. On a serious note, o kọ́kọ́ fit fún iṣẹ́ yìí náà. Bó o ṣe wọ iṣẹ́ yìí gangan mi ò mọ̀. Ní gbogbo ọ̀nà ló fi fit fún iṣẹ́ yìí rárá. Ní àìtí ẹ ò fit, ní sọ̀rọ̀ ẹnu ẹ ò fit. Ẹ̀yin tẹ́ máa ń lo connection pé mo mọ̀ ọ̀yàn tó máa ń fún ìwé kẹ́ wá jọyìn iṣẹ́ òun lélẹ̀, àṣírí ẹ ti tú o. Bọ̀ mo láàlá sọ fún ẹ, alẹ́ ti ṣe. But situation tí ẹ bá sùn lójú oorun, torí mo mọ àlá dáadáa, mo mọ̀ túmọ̀ àlá. Tí ẹ bá ti ń wẹ̀, problem dé nìyẹn. Tó bá tún wá bẹ̀rẹ̀ sí ní jẹun, that is, ṣùwárí ìwọ nìkan, ṣé ìwọ nìkan, ẹ̀yin tó kù ńkọ́? Nígbà tó ń sùn, ńbo lẹ́yìn tó kù wà, kí lẹ̀ ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sà, ṣe mọ̀ pé nígbà mi sà, tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí àárín tó wà lókè, ó máa ṣàn dé ìsàlẹ̀ ni. Ní táìmù tó wọn rò bóyá wọn sùn yẹn.
Kí ni pásọ̀ tèmi? Ìwà tiẹ̀ náà bí ẹ́.
Ẹ̀yin ni kókó lẹ sùn.
Ẹ̀yin náà jọ.
Bẹ́ẹ̀ ni, a jọ.
Ìgbà tó wọ́n bá mi bí ẹni ṣe ń rí.
Mi ṣáà ní kọ̀gá má bá yín.
It's okay. Mi ò mọ̀ bóyá ẹ̀yin lálàá àbẹ́yìn ò lálàá, ṣùgbọ́n àlá kan náà òun ló máa ṣiṣẹ́ fún gbogbo yín.
Àlá. Ara mi ò ṣe Joseph, àwọn ni Joseph alálà.
Officer, ó simple o. Nígbà tó jẹ́ pé wọ́n ló dàgbà jù ní hierarchy gbogbo wọn lọ láwọn tẹ́ ẹ wà night lánàá tí ẹni tí a mú suspect àmú tó dẹ̀ sá lọ, ó simple, òun ló máa jìyà ẹ̀ right away.
Ah, yes sir.
Ẹ gba gbogbo tó bá ná lára ẹ, ẹ lọ lọ́ọ̀kẹ́ lọ ti mọ́sẹ̀.
Ah,
Ẹ máa mú lọ, ẹ máa mú lọ, ẹ lọ ti mọ́sẹ̀.
ẹ sà, òun ló gbé mi lọ.
Ẹ òun orin náà ni òun sùn lẹ́nu iṣẹ́, oorun yẹn ló máa pa ẹ́, oorun yẹn ló máa pa ẹ́.
Ẹ
Idiot, olóhùn yàgbẹ́.
Àfijọ́ agbófinró tó ń mọ́ daràn bí ẹṣin. Ngbèrà ngbèrà ngbèrà.
Tí ọmọ eléégún bá ń sá fún ẹkùn, ó tó ohun àpérò. Ohun tó bá dẹ̀ mú ìgárá mójú wọlé ọdẹ ní kùtù, Á jẹ́ pé alágbára ti sun àsùnpìyè nìyẹn.
Ìwọ náà rò bẹ́ẹ̀. Ó lè oníjà àgbà kó má ṣe lójú fìrí, kò sí bí àlejò ṣe máa tọ́ka ilẹ̀ òṣà. Ó ti ní ọwọ́ ọmọ ilé nínú.
Exactly my point. Mo mọ̀ pé gbogbo àwọn tá a ti tì mọ́lé, wọ́n máa padà jẹ́wọ́ bó bá ṣe jẹ́.
Bẹ́ẹ̀ dejò àdìgí, bẹ́ẹ̀ digi àdínà, bẹ́ẹ̀ dínà àdómi.
Ọ̀gá, ojú olójú ọ̀rọ̀ lọ́rọ̀. Ọlọ́run máa ní fìdá wá láàmú torí Ọlọ́run. Abẹ́rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Àpò bó ṣe rí gangan ló ti sọ yẹn, bàbá ńlá ẹjọ́ ẹjọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ gangan ní tó ṣẹlẹ̀ sí mi, because ní tí mi mọ̀ ń pa ẹ̀ tó jẹ́ pé ohun lórí burúkú yẹn kàn tí ẹ gbé mi lọ ńjọ́ yẹn, nature dẹ̀ ni kò ṣe shit. Bí mo ṣe sùn lọ báyìí, wàhálà yẹn bẹ́ẹ̀ ni straight. The next thing báyìí, mo bára mi ní sẹ́ẹ̀lì ni. Mo tún wá wọ sẹ́ẹ̀lì yẹn tó mo wá ń jìyà bí aláìmọ̀. Ah, wọ́n jẹ mí yà.
Ọ̀gá, ló wá fìyà jẹ yín tó tó báyìí? Officer to officer, ara wa sára wa. Ṣé yẹ kó tún wá fìyà jẹ yín tó tó báyìí? Àánú yín dẹ̀ wá ṣe mí o.
Wo sórí tó ń sọ yẹn, mo ti mọ̀ tipẹ́ ọ̀rọ̀ pé bóyá ẹnìkan jẹ́ ọ́fíìsà kan tó bá ti lè di wípé gbogbo yẹn ti ṣẹlẹ̀, tó ti lè sọ pé you are under arrest tàbí ẹ lọ fi sínú cell, ó máa jìyà yẹn bí ìgbà tí ordinary person ta kan mọ́ lórí street tó wá jìyà ni. Bó ṣe rí nìyẹn, àpò ó dùn mí.
Gbogbo ohun tó bá wà níkàáwọ́ mi láti ṣe tí ìyá yóò fi ní jẹ yín gbé, ọ̀gá, gbogbo ẹ̀ ni mo máa ṣe. Ó ti ní strategy kan tí mo fẹ́ lò láti má jẹ́ kí ìyá yìí jẹ yín gbé, ọ̀gá. Tí n bá wá ṣe tán, tí mo rò pọ̀ tán, ẹ̀yin gá yìn mí láwọ̀, ọ̀gá. Mo fi dá yín lójú bẹ́ẹ̀ sà.
Strategy yẹn jọ torí tọlọ́run kò ní jẹ́ kó pẹ́ ká tó lò. Ah, but eégún ò ná obìnrin lágò, obìnrin túrò ó wà bo eégún. Ẹ ṣé obìnrin yẹn ò mọ̀ wípé òun ti fayán pọnyán rìn ni? Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, ẹ wàá mọ̀ pé mi náà ọkùnrin ni mí, ìyá yóò lè jẹ mí gbé láyé àti láéláé. Ṣẹ́gun Aláyàkí.
Bẹ́ẹ̀ domi àdòrún, bẹ́ẹ̀ dorun àgbé bàbá mi. Bàbá mi àjíta sọ́nà bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà gbàgàlà láyẹ̀ta. Òde òde àfijọ́ agbófinró tó mọ́ daràn bí ẹṣin. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, òde, òde, òde.
From young to
Ṣẹ́gun Aláyàkí.
A gbọ́dọ̀ take necessary steps láti jẹ́ kí Ṣẹ́gun Aláyàkí kó gbọ́.
Àlàyé lébè ni wà. Eégún tó dẹ̀ máa ṣe bí lébè láàrin kò tí ì sí. Àbúkọ́
Sọmọ náà láṣọ. Ó ṣe jẹ́ ló ti sọ fún mi ẹ̀. Máa ṣe nǹkan fún wa. A máa ní láti meet pẹ̀lú Ṣẹ́gun Aláyàkí himself.
100.
Òde òde bẹ́ẹ̀ dejò àdìgí, bẹ́ẹ̀ digi àdínà.
Bẹ́ẹ̀ dínà àdómi, bẹ́ẹ̀ domi àdórun, bẹ́ẹ̀ dorun máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́mọ̀ bí ẹni taṣọ. Òde òde, ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà gbàgàlà láyẹ̀ta. Òde òde, àfijọ́ àgbófinró tó mọ́ daràn bí èṣin. Òde
Tí ẹkùn bá kéré, èsì là ń pè. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé mi láṣẹ, ẹkùn ni mí. Mi ò dẹ̀ gbọ́dọ̀ rí èèrà tí ò lọ́mọ nínú. Bọ́s, nígbà tí ẹlẹ́bọ yín ti pè mí, ó ti di dandan kí n ṣe àṣefì. Àwọn tí èmi pẹ̀lú ìjọsìn ẹ̀ náà lélẹ̀. Yeah.
So they were 100% sure pé iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín, they are up to task.
A kì í fojú mọ iye lójú. Tí iná bá dùn dáadáa, á dá ọ̀rọ̀ sọ. Fọkàn yín balẹ̀. Bófin tí ń fò la fi mọ̀ lákọ̀ ẹ̀yẹ. By the time tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu, you know how skillful we are.
Bó bá ọmọ ya, ó ké lọ́rùn. Bíṣọ̀gùn ké láyé, kò ní burú títí títí kí bàbá ló dọwọ́ ọmọ ẹ̀ lọ́rùn. We are highly skilled techies. Egungun àjànàkú wa ti ṣetán tí ó ha ìkòkò lọ́fun. Bàbá, ẹyẹ ṣàṣọ iṣẹ́ tá a fẹ́ ṣe fún wa.
Èrò ọ̀nà ni ó ròyìn ọkà tó gbé. Iṣẹ́ wa ló máa ròyìn ara ẹ̀. Ẹ wò, ẹbí tí ẹnu ò tà sí, àwo ò ní fẹnu yẹran sọ́bẹ̀. Ẹ jẹ́ ká dágbà mi iṣẹ́ náà àṣe.
All right, no problem. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ̀kọ̀. Tí ojú onílé bá kéré, títàlejò rí kòǹgbà kòǹgbà. Onílé òun sì lọ̀gá àlejò. Ẹ wo ibi tí n bá fi yọ yín sí, ìfẹ́ kó ṣomi sí o, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Ẹ fọkàn yín balẹ̀. We assure you of our utmost cooperation.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun, Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Òde.
Checkpoint mẹ́fà ló wà láàárín ìta ẹ̀kọ́ sí àṣẹ. Ẹni tó bá ń tan ẹ̀ lòrìṣà òkè ń tàn. And for us to be sure that this disguise is intact, Captain Ṣẹ́gun láti lọ sí at least two of the checkpoints.
Orísọ bígì, àmọ́ ẹ jẹ́ ká ṣọṣe o. Kí ọgbọ́n wa tó ń fo ìrókò tó ń fo ríro kó má padà já sẹ́yìnkùlé àgàn. Ṣé mo wọ́n ti declare Captain Ṣẹ́gun wanted? Ẹ mọ̀ nǹkan tá a fẹ́ test yìí tí ò bá padà lọ working kan. Kò sí problem about that. Torí ẹ̀yà ló bèbè, ẹkùn ló gbà mí tán, ológìní ló wọ̀ mí dàgbà. Kò séwu ní ẹgbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ó normal ká test ẹ̀. It's a must for us to do that. So mo rò pé kò ní sí problem.
Kò tiẹ̀ síṣòro, àwa wà pẹ̀lú yín. Wọ́n ní kíkọ́ kan ò ní borí olú ọdán, èèràkéèrà kan ò ní borí ìkàmùdù in as much as ẹ wà ń bí. Àwọn officers yẹn, they won't go on ní lọ bẹ́ẹ̀. It's not done anywhere.
Ẹ mo máa suggest kí àwa méjì tẹ̀lé captain. Ẹyẹ wọn ò lè rí omi náà gbọ̀ngbọ̀n wọn, àbá lásán nìkan wọn dá.
Well, I think that's not a bad idea.
Òde òde, ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà gbàgàlà láyẹ̀ta. Òde.
Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, òde, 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 ojú ogun lè òde, Ṣẹ́gun Aláyàkí, nbọ̀rọ̀ nbọ̀rọ̀ nbọ̀rọ̀.
What's the meaning of that?
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀dẹ́jọ́ àdìgí, bẹ́ẹ̀dìgí àdínà, bẹ́ẹ̀dínà àdómi, bẹ́ẹ̀dómi àdónú, bẹ́ẹ̀dónú àgbé bàbá mi. Bàbá mi àjíta sọ́nà bí ẹni taṣọ. Òde, òde, ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà gbàgàlà láyẹ̀ta. Òde, òde,
Hello, sir. Hello, sir.
àfijọ́ àgbẹ̀fọ́ tó mọ́ daràn bí ẹ̀ṣin. Òde.
Níbo lẹ ti ń bọ̀? Mo ń bọ̀ láti ilé mi.
Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí.
Ọ̀dà. You can go.
Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, òde, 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 ojú ogun lè òde. Ṣẹ́gun.
Ẹ wo, gbàmígbàmí ò yéégùn o. Ẹran ń lé mi bò yọdẹ. In fact, by now, ó yẹ ká ti make headway lórí investigation wa o. Ìbàjẹ́ ọjọ́ kan kì í tọ́ bọ̀rọ̀ o. We must not fail.
Ìbọn dídá olówó òun ló mú ọ̀fà tó rin tó fi sàdánù, but to be told. Captain Ṣẹ́gun náà ràn wá lọ́wọ́. Káàtì ẹ̀ lọ fún alẹ́ ní clue. It will have been easier for us to capture these people.
Exactly my thoughts. Ilé kì í jó kí baálé ilé tàkàkà. Tí jòkó mọ́ bá ṣe bí ẹ̀lù, ẹ káàánà bí aró lọ́wọ́ ẹ̀. We can make use of any information at your disposal to our advantage. Bí a bá rí nǹkan kan tí wọ́n ti bá yín discuss rí àbọ̀rọ̀ kan tó ti sọ sí yín lọ́wọ́.
Wọ́n ń bá fún mi bí kí ló ṣe lose àwọn evidences tó wà lọ́wọ́ ẹ̀. Kò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ náà, wọ́n kàn gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò make sense, ó yẹ kó ní backup now.
Bàbá àwọn náà ṣe ń sọ̀rọ̀ báyìí. Anything can happen now. Ṣé òun mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sóhun? Ṣoré mi yìí o, kò sí case kankan tí bá work on. My evidence, I always have it double printed ni. Torí mi lè ro ẹjọ́ gọ́tà kankan.
Ó yẹ kó rí náà nìyẹn, no matter.
And
Ah, well, problem Ọlọ́run á yọ nínú gbogbo tó kọ rẹ̀ síjà rẹ̀. Báwo dẹ̀ ní case àwọn Abraham?
Ẹ̀wọ̀n náà mo ń ṣe yìí, I just have to finish up a little bit. Torí mo ní kí ọ̀gá sign up on it.
All right. Yeah, I have to be duplicated. And mo dẹ̀ gbọ́dọ̀ mọ̀ bí mo ṣe máa get duplicated, and we have to act fast. Fast.
So where do we begin now?
Yes. So where do we begin?
Bóyá ká bẹ̀rẹ̀ láti lè late captain.
Better. Nice idea.
Òde, ojú ogun lè òde. Ṣẹ́gun Aláyàkí. Nbọ̀rọ̀ nbọ̀rọ̀ nbọ̀rọ̀.
Captain. Captain. Captain Ṣẹ́gun. Mi observe movement síra yín. Exit immediately. Exit immediately.
The Nigerian Police Force has declared a state security officer, Segun Alayaki, wanted. Segun Alayaki, according to reports, killed a police officer and shot at another while trying to escape. Consequently, the police force has assured a reward for anyone with any useful information as regards Segun Alayaki's whereabouts.
The war is getting tougher. And at this point, only the swift will prevail. Àmọ́, kàkà kí ìgà kan padà sẹ́yìn, ó máa pàpà kàn ní.
Igúnnugún fẹ́ máa tẹ́rí ẹ̀ kalẹ̀ fún nídìrí. Àfi ká mọ bí evidence tí Captain Ṣẹ́gun Aláyàkí bó ṣe máa dé right source. So you need to decide quickly.
I trust him. He's a smart guy. All he needs is the duplicates. I'm ready to go on here if you get into wrong hands.
Sure, Instagram live, Facebook live. Àti ready kí Aláyàkí kó tètè decide ló kù.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí.
Iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ń wá ọ̀gbẹ́ni Ṣẹ́gun Aláyàkí. Bákan náà ni wọ́n tún ṣe ní àlàyé wípé ọ̀gbẹ́ni Ṣẹ́gun Aláyàkí ti di ẹ̀rù jẹ̀jẹ̀ tí ó lè pani lára tàbí kí ó ṣeni ní ìjàmbá. Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Aláyàkí ní ó yin ìbọn fún ọ̀kan lára àwọn ọlọ́pàá tí ó ń lé lẹ́yìn tí ó hu ìwà ìbàjẹ́ tán. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀bùn owó ó wà fún ẹnikẹ́ni tó bá ní ohunkóhun tó lè ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti jẹ́ kí ọ̀gbẹ́ni Ṣẹ́gun Aláyàkí kí ó di rírí mú fún wọn.
Àbúrò, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ká tó iná, ká fi pa agbọ́n, ká fi ọ̀pá gbọ́ọ̀rọ̀, ká fi gbejò, ká dìtùfù, ká fi gbọ̀wẹ̀ lọ́wọ́ Ṣàngó. Ìṣojú màdìyàn báyìí lágara ṣe ń dà ní. Kò sí ọgbọ́n tí Ṣẹ́gun Aláyàkí lè dá. Agara máa dá ní ṣá.
Àmọ́ ó ṣeé ṣe kí Ṣẹ́gun Aláyàkí ṣe nǹkan bẹ́ẹ̀ ṣá. Ọ́físà tó ti gba àmì ẹ̀yẹ tó pọ̀. He is highly decorated.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ó wà decorated o, kò wà decorated o, ọwọ́ máa tẹ̀. I'm very sure.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Oye oye.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí.
Màmí,
Tọwọ́ pẹ̀lú.
Èmi náà ti ń gbọ́ lórí ìgbẹ́ pé wọ́n wà mí kiri. Mi ò ṣe kọ́ tó ní mo ṣe o. Ṣùgbọ́n mo mọ̀ pé òtítọ́ ló máa dókè.
Agbára Ọlọ́run.
Àwọn tájọ́ ṣiṣẹ́ ni wọ́n pè mí up. Ṣùgbọ́n ó jẹ́ kí wọ́n bá yín ni pé ẹ má pè mí rárá.
O fẹ́ pa mí ni?
Ẹ lè kú. Tó dáa jù ni pé kẹ́yìn fi nílẹ̀ fúngbà díẹ̀ kí yanjú ara mi pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Èmi náà tí wọ́n tó máa ṣe. Ẹ ti bá ṣe tó, ẹ lè gbádùn mi pẹ́ pẹ́ pẹ́. Torí pé tí ká ní mò ń wá lé yín wá mú yín wá rí yín, má mi bàbá rí mi mú, wọ́n lè pa mí o.
Wọn ò ní rí ẹ mú lágbára Ọlọ́run. Lágbára wọn ò ní rí ẹ mú. Wọ́n máa rí ẹ, màdé rí ẹ pẹ́ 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 pẹ́.
Gbígbẹ́ máa tó níyànjú.
Lágbára Ọlọ́run á níyanjú. Ò ní dààmú o. Lágbára Ọlọ́run bá wàá lékè àwọn ọ̀tá ẹ̀ ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ń torí ẹ dáná ọ̀rọ̀ àánú àánú àfara ya. Ẹ bá tó ti ẹgbẹ́ kòtò, àánú máa kó sí fúnra wọn. Wọ́n wá parí kéèsì yìí, wọ́n wá dín ńlá sí ni, á gbé sókè sí ni. Màmá rí ẹ lójoojúmọ́ ni o. Ìlú káìtì. Ṣẹ́gun! Ṣẹ́gun! Ọlọ́run máa gbà mí. Bá mi ṣẹ́gun fún ọmọdé yìí Ọlọ́run, bá mi ṣẹ́gun fún gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ló bá mi ṣẹ́gun fún.
Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀ dejò àdìgí, bẹ́ẹ̀ digi àdínà, bẹ́ẹ̀ dínà àdómi.
Ó kí gbogbo yín, mo really appreciate gan fún ìfọwọ́sowọ́pọ̀ yìí. Lágbára Ọlọ́run mi lè jọra mi lójú. Gbogbo àtẹ̀yìn náà bá dẹ̀ need me, màá wà available láti support yín. You've done a good job and I really appreciate it. Now, fẹ́ kí onígbà ẹ̀ kó dìgbà ẹ̀ mọ̀ ṣiṣẹ́. Fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí nǹkan tó máa mú ṣọ̀gbọ̀n tó máa fi jà lẹ́rùn. Kò séwu lóko àfi gìrì àparò. So ẹ fọkàn yín balẹ̀. Ẹ ṣé gan, mo really appreciate you. Yeah, mo ti decide pé Mayor General ń fẹ́ lọ fún ní evidence tó wà lọ́wọ́ mi.
Nǹkan táwọn náà rò nìyẹn. Torí tẹ bá ní kẹ́ lọ sọ́dọ̀ Brigadier General, àwọn arábí lè yàrá jù lọ.
Captain Ṣẹ́gun Aláyàkí, èmi ò bá suggest pé kẹ́ ẹ tó mú lọ, ẹ ká ṣe prayer.
Ah, kò sí wọn tó kọjá àdúrà.
Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀ dejò àdìgí, bẹ́ẹ̀ digi àdínà.
Yes.
Fàgbàgàlà láyẹ̀ta. Òde òde. Àfijọ́ agbófinró tó mọ́ daràn bí ẹṣin. Òde. Ngbàrà ngbàrà ngbàrà. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun.
I want to see Major General.
Wait, don't worry, don't worry. Let me see Major General. Just let me see him. That's all. I'll be okay.
You officers are bunch of disappointment. Ṣé kí n máa parọ́ fún yín? Ojú gbà mí tì fún yín. Ẹ̀yin tí gbogbo society tó ń depend lé lórí, tó ń wò gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Ṣó dáa kó jẹ́ pé ẹ̀yin látún máa bá ibi tẹ́tí máa pa wọ́n lẹ́kún? Ó dùn mí fún yín o. I'm sorry fún yín gan, but there's nothing I can do. Ó ga gan o.
And ó lè máa wò ó, these guys are well trained, effectively trained, tó jẹ́ pé wọ́n ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ nínú iṣẹ́ tá à ń ṣe.
Ṣé mi lè máa sọ fún ọ̀gá? Ṣé bẹ́ẹ̀ mi náà ń bá ṣiṣẹ́? Mo mọ̀ gbà tí wọ́n ń gbà wọ́ọ̀dù wọn, mọ̀ wọn lọ́mọ dáadáa, ọmọ dáadáa lèmi náà mọ̀ wọ́n sí tẹ́lẹ̀. Àwọn ibà wọn ní nǹkan mi sìn. Can you imagine that?
Sir, with all due respect, sir, ọ̀gá, ọ̀rọ̀ tí dójú ẹ̀, èmi máa sọ̀rọ̀ o.
No, kí ló fẹ́ sọ? Kí ni wọ́n bí ẹ? Wọ́n ti mú ẹ, wọ́n ti mú ẹ ní simple.
Hold on, hold on, hold on.
Mi máa sọ̀rọ̀ sà, mi máa sọ̀rọ̀ sà, ẹ̀wọ̀n là ń wò wájú yẹ gbọ́dọ̀ dá wa dá at this stage kẹ́ wá ṣe bíi pé ẹ̀ mọ nǹkan kan pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí now.
Allow him to talk, sir.
You are aware of everything.
Jọ, tó bá ní anything láti sọ, please go ahead and speak.
Sir, Ọ̀gá ló mastermind everything, sir.
Òfò ni ọ̀kánjú alàgbà ló máa ń garùn eégún. Ọgbọ́n ìsọ̀ṣiṣẹ́ yẹn náà wọ́n forí la kú ni, and they have to be settled. Yeah. Okay. All right, oh my God, let me call you back. Let me call you back. I will. Yeah.
Sure. Ọ̀gá himself.
Mọ̀ sọ. Èmi lè ṣe.
Èmi ìdájà rárá tí mo ti rí kọ́ọ̀lù yín, mo ti wò pé ah ah, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí lọ́gàá fẹ́ dá lára. Èrè dẹ̀ ti dé mi lójú pé pátápátá alágbẹ̀dẹ kò lè jùlẹ̀ aró lọ. Ní mo ṣe wò pé ibí náà ni mo ti máa bá yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo pò ń pé ọ̀gá bá fi lè pè mí pé pàjáwìrì báyìí, àrà fẹ́ sán, nǹkan fẹ́ dún. Mo ṣe pé jẹ́ ká máa bọ̀ ní ìwà
Ó mọ̀ wá ní. Anyway, kó lè dáná ni. Mo kàn wò pé ibi tọ́rọ̀ wá dé ń sìn, à ń láti máa plan fún ìta méjọ. Because nǹkan máa fún wa gan lè tó nǹkan kan. Àfikún àgbọ̀ngàn ká fi owó ra wa tún ara wa ṣe. So nǹkan kan ló ṣẹlẹ̀. Àwọn politician yẹn kan ni wọ́n kó àwọn diamond kan wọlé.
My dear honourables, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Olè ní gbogbo wa. We are all thieves. Ìdí nìyẹn tí mi ò ṣe trust any one of you. Ṣé rí èmi gangan tí mo jókòó tí mo ń bá yín sọ̀rọ̀ yìí? Mi ò trust ara mi. You know why? Because treasure là ń sọ̀rọ̀ nípa yìí, diamond. You all know what that means. That's a lot of money. Ẹ gbogbo àgàgà wọ̀ yìí, ìwọ̀ yìí, ojú ẹ̀ máa ń bà mí lẹ́rù. Yes, that's the truth.
Òbí nǹkan tó ń sọ yẹn, ìwọ́gun ẹ̀rù ẹ̀ ń bà mí. Ẹ̀rù ẹ̀ ń bà mí. Bóyá nígbà tí mi gan bá gba diamond mi sí i, kẹ́ bá lọ máa fi kú lé mi káàkiri. Wá sọ pé ẹ̀rù tèmi ń bà ẹ́, o tó sọ pé gbogbo wa ló lè, ẹni tí ilẹ̀ bá dẹ̀ mọ́ bá òun ni bàrà wò. Tó ti yé.
Má ṣe kẹ́rù ẹ̀ bá ẹ̀ torí láti ilẹ̀ àti mọ̀ pé Mr. Olóko tí mi, but èmi kàn rò pé ó yẹ ká reach proximity kan tí mo rò tí mo lè mọ̀ pé ó máa work fún wa.
Okay. What
Tí a bá acquire àwọn mini vault,
Okay.
ṣe mọ̀ pé àwọn mini vault yẹn wọ́n máa ní six digits. So òun máa ní tiẹ̀, numbers tiẹ̀ ni mo mean, èmi máa ní tèmi, ìwọ máa ní tiẹ̀. So kò sígbà tá a bá fi nǹkan síbẹ̀ tá a bá fẹ́ ṣe, àwa mẹ́tẹ̀ẹ̀ta
Oh, wow, that's a nice one. Definitely, tí èèyàn kan nu wa ò bá ti wà available, kò ní wà accessible nìyẹn. That's good.
Yes, that's good. Tí n bá máa ṣe tọ̀dọ̀ mi tí mo máa fi sí ìwọ ò ní sí mbẹ̀.
No, àjọ máa ṣe pọ̀ ni. That is it. No. You're not getting it. Àjọ máa wà ń bẹ̀ ni. It means that if I am not available, you can access it. You can access it. That's what it means. It means pé tá a bá fẹ́ ṣe gbogbo wa àmẹ́yẹ̀ta la máa péjú síbẹ̀.
Kọ́kọ́ náà la jọ ń sọ ilẹ̀ gẹ̀ẹ́tì mi. Mo sọ pé tí n bá ti fẹ́ tẹ nọ́mbà tèmi, ìwọ ò ní sí bẹ́ẹ̀, ò ní rí. Òun náà ò ní rí tèmi, mi ní rí tiẹ̀.
Ẹ tí n bá rí gan-an.
Ó tiẹ̀ lè.
Pẹ̀lẹ́.
Wos ya bọ́lẹ̀.
Okay, sir.
Àkàrà wọ̀npá ló kápá ẹ̀kọ́ gìrì, ká mú yangàn ṣọ́yangàn, òun ló ń da yangàn lára.
Ẹ wo honourable, ẹ má bínú. Ẹ ṣe wá sí level èmi, àwọn Yorùbá yìí ó ti pọ̀ jù fún mi o, ẹ má bínú sá o. Ẹ bá mi fún
Nǹkan tí mò ń try láti sọ ni pé, Brigadier, ṣó o gbọ́ nípa àwọn politicians tí àwọn FCD arrest? Wọ́n mean àwọn Financial Crimes Department.
Ó wò ó, bẹ́ẹ̀ni, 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 honourable, mo gbọ́.
O gbọ́?
Mo kà á pàpà, mo gbọ́.
Ìdí nìyẹn tí mo fi ránṣẹ́ sí ẹ. Ṣó wàá dáa kó gbọ́ pé wọ́n mú wà wáyé?
Ṣé mo wọn gbọ́dọ̀ múrú yín? Ẹ̀yin gangan làwa fi ń lè ẹ̀yin níjọ ojú àgbo tiwa tó ń gbàgbó tàwa gan níyì. Tí ò bá ti sẹ́yìn kò sáwà náà. Àbá mi máa lajúlẹ̀ kí ló ẹ̀ ṣẹlẹ̀ sí. Èmi useless nìyẹn.
Ìdí nìyẹn tí mo fi pè ẹ́. Ṣó ti yẹ? Àwa wò pé báwo la ṣe lè secure funds wa. Àwa decide pé ká lọ ra àwọn diamond kan ní black market ní Dubai. Ṣé o mọ̀ pé èèyàn ní wà traceable, kò ń ṣe raw cash nìyẹn?
Yeah.
Wo bí ibi tíṣẹ́ ti pọ̀ ẹ́ nìyẹn o. Ṣó ti yé? Ṣó tọ́jà yẹn bá dé sílùú wa yìí, bó o ṣe fẹ́ bá wa ṣe, tọ́jà yẹn ṣe máa move láti port sílé wa, tọ́fíìsà kankan ò dẹ̀ ní mọ̀ nípa ẹ̀ rárá.
Ẹ mọ tó ṣẹlẹ̀, tó bá dé yẹn, ìyẹn ló kéré jù.
Okay.
Iṣẹ́ kí ni mo gbà? Ẹ kàn mọ nǹkan tẹ́ bá ṣe fún mi, mo ti mọ tẹ́ ẹ fẹ́ gangan. Tó bá ti ku ọ̀la tí ọ̀gá ẹ máa dé port, oníkẹ́kẹ́ tí mo kọ́ sí mi àti wà ń bẹ̀ láti ó kọ́ la máa tún sùn, máa ti plan gbogbo nǹkan tó yẹ. Máa dé bá yín gbé dé ibi tó ti máa tẹ̀ yín lọ́wọ́ tí nǹkan kan ò ní ṣẹlẹ̀.
I trust you, I trust you, I trust you. Wo bí wàá gbádùn mi, wàá tún gbádùn mi pẹ́pẹ́pẹ́.
Ṣebí ẹ gbọ́dọ̀ ní problem tẹ́ ẹ bá ti ní mo ti ní wà máa ẹ gbọ́lẹ̀.
Màá ṣe kíní yẹn sí ẹ. Okay? Wàá rọ́wọ́ mi.
Ẹ mo mọ̀, mo mọ̀ ó sì wà. Wọ́n wá involve me as opposed to nígbà tí máa rí, oh man, at least stone ẹyẹ kan ó worth millions of naira. Small gan. Ní èkó yẹn wọlé kẹ̀ kí n lè máa wò tí mo lè láwọn ọmọ lọ́wọ́, àwọn òṣèlú náà wọ́n sá máa jẹun, wọ́n níjà wọn náà lọ́mọ náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọlọ́gbọ́n kan ò lè tẹ̀ra ẹ̀ nípa, ọmọ ọkàn ò fẹ́ra ìlú, ọmọ ọkàn ò ní tí mo gbọ́ ẹ̀kọ́ ara mo ṣe wò pé mi ò lè dá ṣe o.
Ọ̀gá o, wọ́n sọ pé ẹni tí ò gbọ́n làwẹ̀ ń gbò. Tí ò bá ṣẹ̀yìn tẹ́ kó wa bó ṣe fẹ̀já, níbo la ti fẹ́ rówó ra mọ́tò tá a fẹ́ rówó kọ́lé?
A kọ́ máa rùn pa kiri ni. Ẹ̀yin lẹ́fọ̀nà wá. Bẹ́ẹ̀ ni o, ọ̀gá.
Níbo ni ibú náà wà ká lọ gbọ́ngbẹ?
Nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ rí, iṣẹ́ yẹn fẹ́ níbi wàhálà díẹ̀ níbọ̀, mo kàn wò pé pẹ̀lú yẹn máa hàn bẹ́ẹ̀. Mo wá gẹ̀tò mọ̀ pé wọ́n ti import àwọn lẹ́nu port kan wọlé láti fi protect kínní kan kù sínú ẹ̀. Mo wá wò pé pẹ̀lú ẹ̀ náà ó yẹ ká fẹ́fẹ́ yín lè bá mi dààmú olódì wọn. Kán mọ̀.
Ọ̀gá, irú àwọn tí wọ́n lè kó irú diamond yẹn wọlé, ẹ rò pé security wọn máa wà highly beefed up?
You're correct. You're correct. Security wọn máa wà tight up lóòótọ́, but kò sí ṣe kò sáì ṣe. Nǹkan kan tó dá mi lójú ni wípé ọ̀ṣìn ò lè mọ́wòdì òkè Bámidélé lọ́ṣìn máa mú. Kán bí fọ̀ dọ́rùn, á máa kojú wọn, á lọ.
You see, àwọn nǹkan tí máa ń sọ ń pa ẹ̀ nìyẹn.
Tó bá lè máa bọ̀ wọ́n. We are good to go. A kojú wọn, a ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àgbègbè rọra fò, ọdẹ ti dé sóko. Àgbègbè tí ò bá rọra fò, á bọ́ sápò ọdẹ.
Mbula, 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 mbula.
Àdìgí bẹ́ẹ̀ dìgì àdínà bẹ́ẹ̀ dínà àdómi.
Bọ́dé, iṣẹ́ tó ń ṣe igun mi, ó ti fẹ́ sọ di aláwàdà because mo ṣe wà yín sìn mí mọ information wa tí ọ̀pọ̀ Ṣẹ́gun yẹn ti ní lọ́wọ́. Now, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Tá a bá ní agbọ́n Ṣẹ́gun aláyàkí láfàkógbó tó bá ṣe bẹ́ẹ̀ tó bá doyin kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Anyway, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wà tẹ̀ máa rí. Ṣẹ́yìn ni mò ń gbé fún ẹ báyìí sìn, sọ fún àwọn tó kù. Ẹ gbogbo yín ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa rí Ṣẹ́gun. That's all.
Kò sí wàhálà ọ̀gá, ó gbé ní bàbá ọ̀bàrà, òjònàkí lòun, ẹlẹ́wìí òun dòkó làwà, ẹrú òun dòkó lòjònàkí, kì í ṣe ẹrù ọmọ díẹ̀. Òun kọ́ ló máa sọ pé ó kú bí tá a máa gbégbà. Nǹkan tí mo rò pé a máa kọ́kọ́ ṣe ní ọ̀gá, a máa declare wanted, a dẹ̀ bẹ̀rẹ̀ intensive search lórí ẹ̀, tá a bá ti mú a execute ẹ̀ ni.
Tó di same náà, carelessness náà ló fa gbogbo ilé.
Hello, boss. Yes, boss. Bẹ́ẹ̀ni, sir. A ti secure consignment yẹn, sir. Of course, sir. Gbogbo Livers Diamond jẹ́ pátápátá la ti secure. Yes. We left no traces at all. Not a single trace. Ah, ah, boss, ó yẹ kẹ́ trust Fẹ́mi. Ẹ mọ̀ pé sharp shooter ni Fẹ́mi, so he took care of it. We left no traces at all, boss. Yes, boss. Boss, ẹ jọ̀ọ́. Ẹ try kẹ́ bá wa follow up pẹ̀lú àwọn people yẹn o, Arab guys yẹn, ṣó ti yé yín, boss, so that at least àrí sọ kìíní yẹn dowó o, because Livers Diamond tó wà lọ́wọ́ wa yọ ọbẹ̀ ni o, boss. Alright, boss, màá jíṣẹ́ fún wọn, sir. Okay, boss. I trust you, boss. Okay, boss. Thanks, boss. Okay, boss. Bye, sir.
Àti Lára.
Thank you, sir. Sir, ẹ jọ̀ọ́ má bínú pé mo fẹ́ sọ̀kò tí mo fẹ́ sọ, but I would urge you pé ẹ jọ̀ọ́ ẹ mú case yìí very, very diligently, sir. Sir, in the documents before you are the evidence of the extravagant lifestyle and also the bank statement. Yes, sir. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi tètè attend sí, sir.
Now, Captain Lara, I want to assure you.
Yes, sir.
Pé tó bá jẹ́ pé nǹkan tó sọ yìí, because o máa fún mi time, mo máa ní láti ṣiṣẹ́ lórí àwọn kẹ́ni.
Yes, sir.
Kí n wo ètò bá fẹ́ wò, ní ètò bá fẹ́ kà kí n kà. Between now and tomorrow.
Yes, sir.
But hey, if at the end of the day, tó bá jẹ́ pé àwọn officers yìí wọ́n wà involved nínú kẹ́ni, ooo, wàá rí mi pẹ̀lú ìbínú for the first time. No, kọ́kọ́ kọ́ gbàgbé iṣẹ́ ìtìwọ́ kọ́kọ́. And apart from that, wọ́n tún ní lọ, wọ́n máa jẹ ìyà tó pọ̀ gan ni o.
As expected, sir.
So that àwọn tó kù wọ́n lè kọ́gbọ́n lára wọn, àbí kí ló feel?
Of course, sir. Because Ìjọba ò lè fún wọn níṣẹ́ pé kó protect àwọn aráàlú. Ẹ̀yin lẹ tí wọ́n ń pa wọ́n. They kill people and also prominent politicians, sir.
Can you imagine that? Oh, Captain Lara, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó.
Yes, sir.
But ó dẹ̀ máa ń wù mí o, kó kúkú ògbó evidence tó wá kù lọ́wọ́ ẹ̀ náà, kó wá once kì í ṣiṣẹ́ lé lórí ẹ̀.
Oh no, everything they need òun náà rè.
Oh, everything kò sí nǹkan tó kù mọ́ lẹ́yìn àwọn eléyìí.
Oh no, this is it, sir.
Oh, nice one.
This is it, sir.
Okay, if that is the case, mo máa ní láti máa tọ́jú àwọn kẹ́ni dáadáa àbí kí ló feel?
Yes, sir.
Because ẹni tí o gbọ́dọ̀ ṣe. Ṣé you understand? Ah, mi mọ bí mo ṣe lè bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o because o sọ ògùn mi lórí gan-an.
Oh no, sir, I'm doing my job, sir.
Yeah, I know.
As expected.
But all the same, òwò wa tó ń fi ti ọmọlúwàbí sí. Ọmọlúwàbí yẹn ló wú mi lórí yẹn ló máa jẹ́ kí iṣẹ́ tèmi náà yọ.
It's okay, sir.
Ok, mo mọ̀ pé o ti lè jẹun ọ̀sán báyìí sí. Lọ sí kitchen, lọ jẹ́ ní tètè bá fẹ́.
Thank you, sir. Thank you, sir.
Jẹ́ tó bá yẹ fẹ́.
Thank you, sir.
Now, look at this.
Kí lè sir?
Yẹ̀wò fún rẹ̀. Ó free.
Oh my days. Ọ̀gá, bank statement èmi àtàwọn colleagues mi rèé sir.
Ìyẹn kéré. Ṣé ní memory card tó wà lọ́wọ́ mi? Ìwọ ló wà nú ẹ̀ o. Ìwọ gangan níbi tó careless dé. Ìwọ gangan ló wà nú ẹ̀ tí wọ́n fi yà ẹ́. Wàhálà ti wà báyìí o. Èmi ò mọ orísìn tẹ́ ṣe fi adìyẹ sí abẹ́ tẹ̀dẹ̀ ń gbin àgbàdo for God sake.
Ọ̀gá, kò yé mi. Báwo lẹ ṣe ibo lẹ ti ráwọn kìíní, báwo ló ṣe dọ́wọ́ yín?
Mo láyọ̀ láti sọ fún ẹ o. Captain Lara ló kó gbogbo àwọn information wá fún mi. Mo dẹ̀ ti confirm ẹ̀, àyà mi ń já seriously. Ṣètìláyé yín báyìí sí. Ìwọ gangan mi ò mọ bó ṣe careless. Débi téèyàn dẹ̀ tílẹ̀ tó dẹ̀ fi record ẹ̀ wà nínú kínní ìwọ gangan.
Boss, ok, nígbà tọ́rọ̀ ti wá rí báyìí sí, bàbá, ọkà ò gbọdọ̀ fò, gbogbo ilé ọkà máa fò. Kí la máa ṣe báyìí?
Get her executed. Hmm? Because tí ìbáyé pé ṣẹ̀sán careless ni, tí ìbáyé pé ó dìṣẹ́ solo, báwo ni lady ẹ̀ ṣe máa tẹ̀lé ẹ̀ náà tí ò dẹ̀ ní mọ̀ tí ẹ máa fi record yìí? Ẹ̀wọ̀n problem tó wà lẹ́ ẹjọ́ ẹ má kó bá mi, ẹ mọ ọjọ́ orí mi sáfíìsì for God's sake.
We want, sir.
Oga, on behalf of myself and others, I sincerely apologize. Mo dẹ̀ fi ń dá yín lójú pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣé wàá rí bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn? Mo fi ń dá yín lójú nsìn pé a máa ní ilẹ̀.
Ó better.
A lè máa correct gbogbo.
Yes. Ó better yẹn ni kẹ́ ẹ wọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ìsinsìnyí ìwà àtàwọn tó kù.
We work on it.
Ẹ rẹ aṣọ.
We work on it, sir.
You can go, you can go, you can go, you can go. Thank you, sir.
Yes, sir.
Ah! Dúró, èwo ló fẹ́ deny nínú gbogbo allegations tí mo ti lay against ẹ yìí? Oh my God. Ah! Ó mean wípé nítorí owó, you sold your conscience, sold your integrity. In fact, you engaged in gross misconduct, Brigadier General. And again, to worsen it, o tún break political contract ẹ and abused your powers just for money. Ó ṣe jẹ́ pé irú ẹ̀yin tó jẹ́ pé I expect kí ẹ tún ìlú ṣe, ẹ̀yin náà lẹ́ ń bàlú jẹ́. No, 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 this is unacceptable. Officers! Officers!
Ah ah. Adúrò owó yìí. Ṣẹ́gun, ó send adúrò owó yìí sí mi.
Ah ah, màmí, ẹ pọ̀jọ́ lè lọ nà. Ah ah, ẹ mọ ẹ̀dá tí ná lé mi lórí láti kékeré dàgbà, mo fi lọ school ṣùgbọ́n mélòó wá lélẹ̀. Ẹ tí rí kankan, tẹ́bi tí a kò kéré.
Ah, kò kéré o, owó yóò kéré o. Ah, Ṣẹ́gun á máa ga ni. O ò ní ṣubú o. Wọ́n ní gẹ́gẹ́ báyìí là ń bọ́jọ́. Wàá máa ga ni. Lágbára Elédùmarè ò ní dààmú. Ràwé á tàn sí o. Ó wá gòkè àgbà báyìí o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run balọ́jọ́ ò ní jábọ́ mọ́. O ò ní ṣubú o. Bí táwọn tó wà lókè tó ń ga tó ń ga tó ń gbà ló náà máa débẹ̀. Promotion tó wá gbà yìí, wàá fi di ẹni ńlá ni.
Wàá fi dẹni ọ̀la ni, Wàá fi dẹni àpèsè ni, wàá fi dẹni àpébọ ni.
Àmín. Àmín.
Ràwẹ́ àtọ̀ sí o, òkè àwa kàn sí, ògo abúyọ ni, agbó abalóyè ò ní dààmú, ò ní rí dààmú, ọmọ àtọ́jú ẹ, ọmọ àtọ́jú ẹ.
Màámi, àdúrà pọ̀.
Jẹ́ ń gbàdúrà, jẹ́ ń gbàdúrà, wọ́n ní jẹ́ ń gbàdúrà, wọ́n ní ìwọ náà jẹun ọmọ, èmi náà jẹun ọmọ, mo tó mọ̀ jẹun ọmọ, ó tọ́jú mi báyìí bó ṣe ń dán.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àtọ́jú wọn náà, ọmọ àtọ́jú ẹ, ọmọ àtọ́jú ẹ, àdé òde ní dààmú lágbára Ọlọ́run bá.
Àmín, àmín, àmín o.
Wọn ní rí ẹ mú o, aráyò ní rí ẹ mú pẹ̀lú àṣẹ Ọlọ́run bá.
Àmín, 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 àmín.
Ràwé àtàn sí, òkè àtúbọ̀ máa kàn sí pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ ṣé gan ma, ẹ gbogbo àdúrà tẹ́ ń gbà fún wa láti kékeré tàfi dàgbà náà nìyẹn. Ah, àwọn tí ó ní ìyáálé mi pìtì o.
Ọlọ́run ọba náà nìkan là lẹ́nìkan àfọ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni, ẹ kò sí wàhálà.
Ká ti sọmọ Ọlọ́run, ká lè sọmọ Ọlọ́run. Wọ́n ní gbogbo tó ti ń sọmọ Ọlọ́run, tó ti sọmọ Ọlọ́run, wọn kì í jogún òfo. Wàá máa ga sí ni, ràwé á máa tàn sí ni, kíkẹ́ á máa kàn sí ni.
Bẹ́ẹ̀ni, àmín, àmín, àmín. Ẹ no problem. Ẹ yẹ kí n sìn and then àwọn nǹkan tẹ́ béèrè yẹn tó bá di weekend máa kó wá fún yín.
À ò ṣe, ò ṣe ọkọ mi, ò ṣe, ò ṣe.
Yes ma. Ẹ ṣé gan ma.
Ìjọba mi kíyàwó ẹ ní mo wá lé o.
Ẹ no problem. Kò sí wàhálà.
Mi dá wọn lé mi.
Bọ́ọ̀mìlì. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Ṣẹ́gun Aláyàkí. Bẹ́ẹ̀dẹ́jọ́ àdìgí. Bẹ́ẹ̀dìgí àdínà. Bẹ́ẹ̀dínà àdómi. Bẹ́ẹ̀dómi àdónú. Bẹ́ẹ̀dónú máa gbé bàbá mi. Bàbá mi ajíta sọ́mọ̀ bí ẹni taṣọ. Òde òde ọlọ́dẹ tó bá fẹ́ pẹ̀kun àlégbé. Èyí tó fà gbàgàlà láyẹ̀ta. Òde òde àfijọ́ agbófinró tó mọ́ daràn bí ẹṣin. Òde ngbara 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 ngbara. Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun, Ṣẹ́gun Aláyàkí, Ṣẹ́gun Aláyàkí, òde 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 ojú ogun lè òde. Ṣẹ́gun Aláyàkí,